Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí ti ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ lórí epo tí wọ́n kó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Nnamdi Kanu ló ti kọ̀wé ẹ̀sùn tuntun lọ sí ilé ẹjọ́ lónìí wípé kí wọ́n fagilé ẹ̀sùn tí wọ́n fi kọ́ òun lọ́rùn. Ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò tẹ́lẹ̀ rí, Ọ̀gágun Musa, ni ó ti sọ di mímọ̀ pé pẹ̀lú ẹ̀rí ọkàn ni òun fi fi ipò náà sílẹ̀. Ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká. Wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe ìpalára fún níbi ìkọlù àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ tí wọ́n sì rí Fúlàní kan rí mú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Maduka Okoye, ni ó ti sọ di mímọ̀ pé òmìnira ti dé bá òun lẹ́yìn tí yóò padà sórí pápá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láìpẹ́ yìí ni ó ti fi ìdá 15 sórí àwọn owó epo èyí tí wọ́n yóò máa kó wọlé àti ti dísù ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ èyí tí ó dára púpọ̀ púpọ̀ láti ṣe àtúnṣe nípa ti ẹ̀ka ti ọ̀rọ̀ epo àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Sunday Dare, olùdámọ̀ràn sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí yóò tún mú àdínkù bá bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gbé ọkàn lé àwọn epo pẹtiró tí wọ́n kó wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé irúfẹ́ ìgbésẹ̀ yìí yóò máa ṣe àtìlẹ́yìn fún àwọn ibùdó ìfọpo ti ìbílẹ̀, èyí tí ó tún máa jẹ́ kí iṣẹ́ wà nílẹ̀ fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe eléyìí ó dára púpọ̀ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Sunday Dare ṣe àlàyé wípé ó ti pẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń fi gbogbo ọkàn tán àwọn epo tí wọ́n kó wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí kò jẹ́ kí owó orílẹ̀-èdè Nàìjíríà náà ní ìtumọ̀ ní apá kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé pẹ̀lú ìlànà yìí, oríṣiríṣi ohun àǹfààní ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, á tún jẹ́ kí àwọn nǹkan kan padà bọ̀ sí ipò nípa ti ìbádòwòpọ̀ àti àwọn nǹkan mìíràn tí yóò jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gbèrú sí i. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, Mazi Nnamdi Kanu, òun ni ó tuntun kọ ìwé ẹ̀sùn tuntun mìíràn ó lọ sí iwájú ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, níbi tí ó ti ń pè fún pé kí wọ́n wọ́gi lé gbogbo àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn, tó sì pè fún òmìnira ara rẹ̀ lójú ẹsẹ̀. Wọn nínú ọ̀rọ̀ àròkọ èyí tí Nnamdi Kanu kọ sí ilé ẹjọ́ náà ni ó ti ṣe àlàyé lóríṣiríṣi wípé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun kò ní ẹ̀sẹ̀ ńlẹ̀ ní ìbámu ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé torí náà ni òun ṣe pé àkíyèsí ilé ẹjọ́ náà sí wípé kí wọ́n wọ́gi lé ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe sọ, bákan náà ló ṣe àgbékalẹ̀ àwọn àpẹẹrẹ kan nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sọ pé òun jẹ̀bi, òun kò jẹ̀bi rẹ̀, nítorí náà kí wọ́n wọ́gi lé ẹjọ́ náà. Nnamdi Kanu wá rọ gbogbo àwọn ènìyàn tó fi mọ́ adájọ́ ní ilé ẹjọ́ wípé kí wọ́n má tẹ̀sí ọwọ́ iwájú mọ́ láti máa sọ wípé àwọn finá mọ́ òun àbí àwọn ń bá ṣe ẹjọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé láàrin ọjọ́ 3 sẹ́yìn òun ti ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ìwé náà, òun sì rí pé àwọn nǹkan tí wọ́n fi kọ́ òun lọ́rùn yìí kò lẹ́sẹ̀ nílẹ̀.
Ẹni tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò tó ṣẹ̀ fi ipò rẹ̀ sílẹ̀, Ọ̀gágun Christopher Musa, ni ó ti fi ọjọ́ Ẹtì Friday òní ṣe àlàyé wípé pẹ̀lú ẹ̀rí ọkàn èyí tí ó dájú ni òun fi fi ipò àwọn ọmọ ológun sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí òun sì jagun lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìdágbére tí wọ́n ṣe fún ní ìlú Àbújá. Musa sọ di mímọ̀ pé tọkàntọkàn rẹ̀ àti ìwà ìfarajìn ni òun pín sí orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún pípẹ́. Onílé ní tí òun fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́, òun lè sọ di mímọ̀ pé pẹ̀lú ẹ̀rí ọkàn ni òun fi fi ipò náà sílẹ̀. Bákan náà, òun kò lè gbàgbé gbogbo àwọn ìrírí ojú ogun àti àwọn àṣeyọrí èyí tí òun ti ní lẹ́nu iṣẹ́ yìí. Musa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ó ṣe yàn án sí ipò náà ní ọdún 2003. Ó ṣe àpèjúwe ipò náà gẹ́gẹ́ bí èyí tí òun kò lè gbàgbé lẹ́nu iṣẹ́ àwọn ọmọ ológun. Bákan náà ló fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè àti àwọn olórí ẹ̀ṣọ́ ààbò mìíràn tuntun, níbi tó ti rọ̀ wọ́n láti gbìyànjú ṣe bó ṣe yẹ láti rí pé wọ́n rí ohun ń bọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbàdúrà fún àwọn ọmọ ológun tí wọ́n wà lójú ogun, tí ó sì sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí pé wọ́n ṣẹ́gun ọ̀rọ̀ ìṣòro ètò ààbò. Iléeṣẹ́ ìwé ìrìnnà ti United States tó wà ní ìlú Èkó ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà visa tí ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìwé yìí kì í ṣe ogún ìbí ènìyàn, ń pé àǹfààní ló jẹ́ tí wọ́n bá fún ẹ nírúfẹ́ ìwé yìí. Nítorí náà, kò sẹ́nikẹ́ni tí ó lè mọ ìgbà àkókò tí wọ́n lè gbé ẹsẹ̀ lé ìwé náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tan ìmọ́lẹ̀ sí eléyìí látàrí àwọn ọ̀rọ̀ awuyewuye kan èyí tí ó ti ń fa bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Wọlé Ṣóyínká òun ni kò ní àǹfààní láti wọ orílẹ̀-èdè United States mọ́ látàrí bí wọ́n ṣe wọ́gi lé ìwé ìrìnnà rẹ̀ láti jẹ́ kó má di lílò fún mọ́ lọ sí orílẹ̀-èdè náà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú lẹ́nu ẹni tí ó ṣojú fún iléeṣẹ́ ìwé ìrìnnà ti US ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ẹnikẹ́ni kò lè bí àwọn lẹ́jọ́ pé bó wá ṣe ohun àwọn ni àwọn ṣe lè ṣe, àti pé nǹkan wọ̀nyí kì í ṣe ogún ìbí àbí ẹ̀tọ́ ènìyàn tí ó gbọ́dọ̀ wá mú lókùnkúndùn. Bí ẹ kò bá gbàgbé, àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká, ẹni ọdún 91, ni ó kéde rẹ̀ ní ọjọ́ 23 oṣù tí a wà yìí wípé ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà rẹ̀, ìyẹn visa, ìyẹn tó túmọ̀ sí wípé òun kò ní láǹfààní láti wọ orílẹ̀-èdè náà mọ́ títí di ọjọ́ iwájú tí wọ́n bá yí ìpinnu wọn padà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe ìpalára fún níbi ìkọlù àwọn Fúlàní tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Gulani ní ìpínlẹ̀ Yobe. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Dungus Abdulkareem, sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ 29 oṣù kẹwàá ọdún tí a wà yìí nínú abúlé kan níbi tí àwọn ti gbọ́ igbe àwọn ará ìlú wípé àwọn Fúlàní darandaran ti da àwọn màálù wọn lọ sínú oko ìrẹsì wọn tí wọ́n sì ń ba èrè oko àwọn jẹ́. Wọ́n ní eléyìí ló jẹ́ kí àwọn ọlọ́pàá yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà ni àwọn Fúlàní yìí ṣe ìkọlù sí pẹ̀lú ìbọn AK-47 àti àwọn nǹkan mìíràn tó dàbí èròjà ogun. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe alukoro ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé bí àwọn ṣe yọjú síbẹ̀ ni wọ́n ṣe ìpalára fún àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan tí àwọn sì ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Emmanuel Ado, ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìkọlù náà tó sì sọ di mímọ̀ pé ohun tó jẹ́ àwọn ológun ní àlàáfíà àti ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló ní wọ́n ti rí ọwọ́ tó ọ̀kan lára àwọn Fúlàní darandaran yìí nítorí ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Maduka Okoye, òun ni ó ti sọ èròǹgbà rẹ̀ látàrí bí ó ṣe padà sí orí pápá lẹ́yìn tí wọ́n fi òfin dè é pé kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún oṣù 2 látàrí pé ó lọ́wọ́ sí ìwà tẹ́tẹ́ ní orílẹ̀-èdè Italy. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí ó ṣẹ̀ padà dé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní ọ̀sẹ̀ 2 kan sí ẹ̀yìn, ó wá fi ara hàn fún ìgbà kẹta ní àná níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní alẹ́ àná. Okoye wá sọ di mímọ̀ pé ó nira nígbà tí òun kò gbá bọ́ọ̀lù lórí pápá, ṣùgbọ́n òun dúpẹ́ pé gbogbo ẹ̀ ló ti ré kọjá báyìí, òun sì ń dùn, inú òun sì ń dùn, òun sì ń dàgbà, òun dẹ̀ ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.